Tá a bá débi iṣẹ́, ṣíṣe là ń ṣe. Ọ̀lẹ tí ò mọ̀nà ló ń jókòó déṣe kó wá wo bí ebi ṣe ń pa ni. Tó orúkọ mi ò yí padà, Àbẹ̀ní lórúkọ mi. Lórí ètò yín, ètò wa, Yorùbá Àtàtà. Ìkìlọ̀ lélẹ́yìí, ìkìlọ̀ lélẹ́yìí, ìkìlọ̀ pàtàkì dẹni. Ẹ̀tẹ́ ti kẹ̀gbọ́n mi. Má jẹ́ kí ọ̀rẹ́ kó dàbí àwọn ọ̀rẹ́ mẹ́ta kan tí wọ́n dáṣọ 500 nítorí ìdáná ẹnìkan. Òjò rọ̀ kàtàkàtà, ó ta àbàtà kàtàkàtà sátàrí ẹnì kẹta. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọn ò lọ́gbọ́n àgbà mẹ́ta láti mú àbàtà kàtàkàtà tó ta sí àtàrí kẹta wọn kúrò. Nígbà tí wọ́n dé ìlú Ìgbẹ̀ta, wọ́n ní ẹwà àwọn ọ̀bùn mẹ́ta tí wọ́n lè lo ọgbọ́n àgbà mẹ́ta láti mú àbàtà kàtàkàtà tó ta sí àtàrí ẹnì kẹta wọn kúrò. Nǹkan tó ṣẹlẹ̀ sẹ́nì kìíní, ó tún ṣẹlẹ̀ sáwọn tó kù náà. Ìwà alágídí ọkàn, ṣọ́ra. Tẹ́yẹ bá fọhùn, ó ń fọhùn síta. Tọ́pàá bá lu aago, ó ń fọhùn jáde. Ṣẹ̀kẹ̀rẹ̀ kò ní bá wọn lọ sóde ìbànújẹ́, ẹ ní bá wọn lọ sóde ìbànújẹ́ láṣẹ Elédùmarè. Ọmọ aráyé lè ní gbóhùn lẹ́nu. Ó tún dìgbà kan náà, Àbẹ̀ní sọ̀rọ̀sọ̀rọ̀.
Thanks for watching Abeni Sorosoro of today. Stay tuned to our insightful show next week. Please subscribe. Thank you.